Ṣìkìṣìkì máàmì owódé owódé, ṣìkìṣìkì máàmì owódé. Eré ta pàpọ̀lé ẹ̀ ní Fọláṣeré ló ń jẹ bẹ́ẹ̀. Ṣìkìṣìkì máàmì owódé owódé, Fọláṣeré. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, mo tún ti dé bí mo ṣe máa ń dé o. Àtọ́ ń kàn mọ́. Mo ti dé bí mo ṣe máa ń dé o. Èwo ni mo tún gbé wá fún yín, ẹ̀yin tèmi? Fọláṣeré, Fọláṣeré, Fọláṣeré. Mi ò gbọ́ Yorùbá mi bá fà mí sí lórí. Bẹ́ẹ̀ tèmi, ẹ Fọláṣeré, orí Yorùbá Plus lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full, like guys, in full lẹ máa ti rí wò. Ẹ̀yin tèmi, àwọn òṣèré tó kópa bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n wa Zainab Bakare àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, òṣèré méjì mẹ́ta tẹ́yin bá nífẹ̀ẹ́ sí, ẹ kí n mọ̀ ní abala ìrántí. Èmi like àǹtí wa Zainab Bakare, àwọn náà máa ń try, like I love that woman. I love her. Like I love her. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo Fọláṣeré, ẹ lọ wò ó ní orí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó, kéré kò méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ó máa ṣe yín lóore, ẹ̀yin tèmi, ẹ lọ wò ó, ẹ lè wo movie kí ẹ sọ pé ẹ waste data yín, ẹ lọ wò ó. Ṣé ẹ̀yin tèmi, tí mo ṣe máa ń gbà ládùrá fún yín pé ibi tẹ́tí mówó tẹ́tí fi data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ next thing ẹ̀, clock it. Bye. Ó dàbọ̀. Ire o. Ire o. Ire.